Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ọba wa ń bẹ̀rẹ̀.
Ọ̀gá tí a lélẹ́yìí.
Tún gbé wá sí bàbá o. Ọ̀gá tiwa lélẹ́yìí.
Olúwàbùjì rè o, gbogbo ẹ̀yin tí Ghana o, alọ́ Olúwàbùjì rè o, ọkùnrin òṣùpá bí kọ́kọ́ àti láti Jésù lẹ́dà instrument, bàbá tó dà ní òye fújì títí táyé kò tán. Ọkọ̀ orí wọlé gbogbo yẹn wọlé, àlàyé wọlé gbogbo yẹn wọlé, aláìlá bàbá Súlíyà, ọmọ ló kórè ọmọ ìwà sáré bọ́ sọ́jú rẹ̀ náà. Aláàgbẹ̀.
Saheed Òṣùpá Olúfimọ one. Ọ̀rẹ́ ọ̀gá Bello.
Theatre connection.
Set wa ni àjọ̀dá yìí. The best Fuji musician of the year.
Ó yá o. Bẹ́ẹ̀ fún. Kálẹ̀.
Àṣe ìbáyìí lákànṣe kò.
Àṣẹ o.
Tó bá ti ń lù á máa dún. Tó bá dẹ̀ ti ń dún, wàá máa jó.
Àṣẹ.
Wọ́n máa ṣe ń jó, á máa dòwó.
Àmín.
Ìwọ náà ṣe alẹ́ ètò dàbí tèmi.
Àmín o.
Lójú ayé ẹ̀, lójú ẹ̀mí ẹ̀, wá ṣe lọ́mọ lọ́wọ́.
Àmín.
Ó ti wá wù kí ọlá tiẹ̀ tó tàwọn ọmọ yẹn á jù bẹ́ẹ̀ lọ.
Àmín. Àmín. Àmín.
Tí àwọn ọmọ yẹn tó bá ń lẹ́yìn náà kò ní fi kan dín kan lọ́wọ́.
Àmín. Àmín.
Ìwọ á máa rí ṣe, àwọn náà rí ṣe.
Àmín o.
Bẹ́ẹ̀ náà ló máa rí fún gbogbo ẹ̀kọ́ àti ọlá aláhàólà.
Àmín. Wala quwwata illa billahi al-azim.
Congratulations.
Congrats.
Kàkà wọn, Pablo ìwọ náà yọ̀yọ̀. Ọmọ ẹ̀ṣẹ̀, gbogbo àgbà ló ṣe yanjú.
Alátíká baálẹ̀ alátiwá báyìí.
Alátíká, baálẹ̀, àwọn alátíká.
Gbogbo ara ní èkó ṣe mọ̀.
Alátíká, baálẹ̀, àwọn alátíká.
Èèyàn ká máa bàbá yà gbọ́dọ̀ rẹ̀ o. Èèyàn ká máa bàbá yà gbọ́dọ̀ rẹ̀ o. Lọ́wọ́ ṣùpá láyé sọ ní sẹ́yìn o. Òṣùpá láyé sọ ní sẹ́yìn o. Wọ́n lárakùnrin Ṣàyídì yẹn ṣeré o. Òṣùpá Ṣàyídì yẹn ṣeré o. Nínú ọlọ́rin tó jọrin tó pa wọ́n o. Nínú ọlọ́rin tó jọrin tó pa wọ́n o. Òṣùpá Ṣàyídì yẹn ṣeré o. Olùwà tàwùsá bàtà wùsá ní yàrá yàrá tó ń yá. Olùwà tí ìbọn gbàtọ́ wà dùn mọ́tọ́ lọ́dún mọ́tọ́ gbàjọ́.
Orin wa tàwùsá gbọ́ tàwùsá ní yàrá dání tọ̀kúnjó.
Káyì.
Orin wa tí ìbò gbọ́ tó wá dùn mọ́ tó lọ́dún mọ́ tó gbàjọ́. Ẹ Haúsá ń jó fújì, Musa tó ń jó wọ́n ṣèbí kò mọ̀yọ̀.
Ọmọ yẹn ti máa ń gbiná.
Bó ṣe ń ṣe mí ló ń ṣe tùgbà. Pablo bó ṣe ń ṣe mí.
Ayé ti bọ́rí ti máa ń gbiná ní ìjọba mẹ́ta bàbá sọ pé ọmọ ẹni tó ń ṣeré náà.
Wọ́n lè mi bàbá lèmi, wọ́n ní bẹ́ẹ̀ lómi ṣe mí.
Èmi bàbá lè.
Wọ́n ní bẹ́ẹ̀ lómi ṣe mí.
Àmì báyìí.
Bó ṣe ń ṣe mí. Innocent bó ṣe ń ṣe mí.
Sàyí ti máa ń gbiná ní ìjọba mẹ́ta bàbá sọ pé ọmọ ẹni tó ń ṣeré náà.
Wọ́n lè mi bàbá lèmi, wọ́n ní bẹ́ẹ̀ lómi ṣe mí.
Èmi bàbá lè.
Wọ́n ní bẹ́ẹ̀ lómi ṣe mí.
Wọ́n ti dàgbà ọjà nínú ọ̀la rẹ̀. Iṣẹ́ ló ṣe òṣùpá kan tó lè láyé. Ọkọ̀ lóríṣiríṣi ara ṣá ló máa forí dá. Tóbi gbogbo fújì ga òkárí àgbáńlá.
Ọmọrin ti dàgbọ́ jẹ nínú àlẹ́. Iṣẹ́ ló ṣe òṣùpá kan tó dé ládé. Lóríṣiríṣi ara ṣá ló máa forí dá. Tóbi gbogbo fújì ká ò kárí àgbáńlá yẹ. Big Mighty kí ló ṣe?
Ọmọ Máṣọ́lá kà sí mẹ́. Èèyàn wọlé àkàmọ́ ọmọ Máṣọ́lá màdé. Olùṣùpá Sáyídì.
Sọjí kí ló lọ kí ló bọ̀?
Ọmọ fúnni lẹ́jà bàbá bàbá àkàmọ́ bàbá yìí àkàmọ́ bàbá. Lọ́lá borí ti dàgbà jẹ́ nínú àlàyé. Iṣẹ́ ló ṣe òṣùpá kan tó lè ládé. Oríṣiríṣi ara ṣá ló máa forí dá. Tó fi gbogbo fújì ká òkárí àgbáńlá.
Ọmọrin ti dàgbọ́ jẹ nínú àlàyé. Iṣẹ́ ló ṣe òṣùpá kan tó dé ládé. Lóríṣiríṣi ara ṣá ló máa forí dá. Tóbi gbogbo fújì ká ò kárí àgbáńlá yẹ.
Báwo lọ náà ní ìwò ikọ̀ kábíyèsí onírọ̀ báwo ṣe wá Sáyídì. Èèyàn náà wọ́n wá báyìí bàbá mi. Ọba onírọ̀ lọ́jì mọ́jì rẹ̀. Kádé pa lórí òun lọ́jì mọ́jì rẹ̀. Ọba onírọ̀ mi. Kí bàtà bá lásẹ̀ lọ́jì mọ́jì rẹ̀. Ọba onírọ̀ mi. Onírọ̀ bá lọ́wọ́ bá yọ̀rọ̀ lọ́wọ́ wọ́n tún bá ní.
Olòṣì bá ń ṣọ̀rẹ́ olòṣì kò sí àtọ́. Olòṣì bá ń ṣọ̀rẹ́ olòṣì kò sí àtọ́. Ọ̀rọ̀ kìíní lásán, kò sí bó ṣe lè wù lórí ẹ̀dá. Ọ̀rọ̀ kìíní lásán, kò sí bó ṣe lè wù lórí ẹ̀dá.
Àlàyé onírọ̀rẹ́ o, ọba onírọ̀rẹ́ gbogbo ayé ló jẹ́.
Ọba onírọ̀rẹ́ o, ọba onírọ̀rẹ́ gbogbo ayé ló fi jẹ́.
Please.
Subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.